A kú ojúmọ́, a sì kú ìsinmi tòní, ọjọ́ ìsinmi funfun tí à ń pè ní Pentikọ́stì. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run olóore ọ̀fẹ́, a dúpẹ́ torí pé o tún fún wa lóore ọ̀fẹ́ láti rí ọjọ́ ìsinmi funfun ti ọdún yìí. Bàbá, gba ọpẹ́ wa.
Àmín.
Bí a ti ń lọ nínú ọ̀rọ̀ rẹ, tí a sì ń tẹ̀síwájú nínú ìrìn àjò ayé wa, Ọlọ́run ìyanu wa ṣamọ̀nà wa.
Àmín.
Tú agbára wa ṣe.
Àmín.
Mẹ́sẹ̀ wa dúró nínú rẹ.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. A ó máa kà láti inú ìyìnrere Jésù Kristi tá a tọwọ́ Jòhánù kọ sílẹ̀, orí 20, a bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 19 lórí àkòrí tó sọ wípé iṣẹ́ ìránṣẹ́ ńlá. Lọ́jọ́ kan náà, lọ́jọ́ kìíní ọ̀sẹ̀, nígbà tí alẹ́ lẹ́, tí a sì ti ti ilẹ̀kùn ibi tí àwọn ọmọ ẹ̀yìn gbé péjọ nítorí ìbẹ̀rù àwọn Júù, bẹ́ẹ̀ ni Jésù dé, ó dúró láàárín, ó sì wí fún wọn pé, àlàáfíà fún yín. Nígbà tí ó sì ti wí bẹ́ẹ̀ tán, ó fi ọwọ́ àti ìhà rẹ̀ hàn wọ́n. Nítorí náà ni àwọn ọmọ ẹ̀yìn yọ̀ nígbà tí wọ́n rí Olúwa. Nítorí náà Jésù tún sọ fún wọn wípé, àlàáfíà fún yín. Gẹ́gẹ́ bí Bàbá ti rán mi, bẹ́ẹ̀ ni èmi sì rán yín. Nígbà tí ó ti wí èyí tán, ó mí sí wọn, ó sì wí fún wọn pé, ẹ gba ẹ̀mí mímọ́. Ẹ̀ṣẹ̀ ẹnikẹ́ni tí ẹ̀yin bá fi jìn, á fi jì wọ́n. Ẹ̀ṣẹ̀ ẹnikẹ́ni tí ẹ̀yin bá sì dá dúró, á dá wọn dúró. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Àkòrí wa fún ti òní ni a pè ní iṣẹ́ ìránṣẹ́ ńlá. Iṣẹ́ ìránṣẹ́ ńlá. A ní àkọsílẹ̀ nípa ìgbà àkọ́kọ́ tí Jésù farahàn àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ní ọjọ́ tí ó jíǹde. Ó ti rán ìrere àjíǹde rẹ̀ sí wọn àti láti fi ìdí ìgbàgbọ́ wọn múlẹ̀ nínú rẹ̀. Òun fúnra rẹ̀ wá. Ó sì fún wọn ní ìdánilójú tí wọ́n nílò kí àwọn fúnra wọn lè jẹ́ ẹlẹ́rìí wíwà láàyè rẹ̀, nítorí pé wọ́n gbọ́dọ̀ jẹ́rìí sí i fún aráyé kí wọ́n sì kọ́ ìjọ lórí ẹ̀rí yìí. Jésù gbé iṣẹ́ kan lé wọn lọ́wọ́. Ó ní, gẹ́gẹ́ bí Baba ti rán mi, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni èmi rán yín. Tí mo sì pè wọ́n, tí ó túmọ̀ sí pé kí wọ́n ní láti máa bá iṣẹ́ rẹ̀ lọ lórí ilẹ̀ ayé, kí wọ́n sì fi ara wọn lélẹ̀ fún títan ìhìnrere kalẹ̀ àti gbígbé ìjọba Ọlọ́run kalẹ̀ láàárín àwọn ènìyàn. Ó tún rán wọn pẹ̀lú àṣẹ àtọ̀runwá, ó sì fi agbára àtọ̀runwá dì wọ́n lé àmùrè gẹ́gẹ́ bí ikọ̀ láti wá àlàáfíà àti láti pókìkí rẹ̀. Ní ibi tí a kà yìí, a ń sọ fún wa nípa ọjọ́ Pentikọ́stì nínú èyí tí àwọn ọmọ ẹ̀yìn gba agbára ẹ̀mí mímọ́ tó jẹ́ àìmísí ọ̀run tó fún wọn ní ìgboyà láti jáde lọ pẹ̀lú ìrere Kristi láti wàásù sí gbogbo ènìyàn. Àmì ìdánilójú yìí náà ni Jésù fi àpẹẹrẹ ló fìdí rẹ̀ múlẹ̀ nígbà tó farahàn àwọn ọmọlẹ́yìn rẹ̀ láti lè fi dá wọn lójú pé lóòótọ́ ni òun jíǹde. Tó bẹ́ẹ̀ kí àwọn ọmọlẹ́yìn náà lè tẹ̀síwájú láti lè máa sọ gẹ́gẹ́ bí ẹlẹ́rìí sí àjíǹde Kristi. Kì í ṣe àwọn ẹlòmíràn ló farahàn, ṣùgbọ́n àwọn náà lè sọ wípé àwa fi ojú ara wa rí. A rí ọwọ́ rẹ̀ tí wọ́n kàn ní ìṣó, bẹ́ẹ̀ la rí ẹsẹ̀ rẹ̀. Jésù ti Násárẹ́tì tí wọ́n kàn mọ́ àgbélébùú, òun náà ló jíǹde, òun náà ló sì rán wa níṣẹ́ láti máa kókìkí rẹ̀ káàkiri àgbáyé.
Ní ohun tá à ń bára wa sọ ní òwúrọ̀ yìí ni pé Jésù Kristi fi iṣẹ́ ó fi rán àwọn ọmọ lẹ́yìn rẹ̀. Ó sọ fún wọn wípé bí Baba ti rán mi, bẹ́ẹ̀ náà ni èmi náà sì ń rán yín lọ sínú ayé. A ti rán wa láti lọ ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Kristi nínú ayé. Nípa agbára ẹ̀mí mímọ́ tí Jésù fi fún àwọn ọmọ ẹlẹ́yìn rẹ̀ yìí, òun ni agbára tá a nílò láti ṣiṣẹ́ yìí, torí pé ẹran ara kò lè ṣe é. Ìwọ àti èmi gẹ́gẹ́ bí onígbàgbọ́, gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Kristi, ǹjẹ́ a ti gba agbára ẹ̀mí mímọ́ tó lè rọ̀ wá lọ́rùn láti ṣiṣẹ́ ìránṣẹ́ yìí? Torí láìsí agbára ẹ̀mí mímọ́, ẹran ara máa gbérí, ẹran ara máa fi ẹ̀mí ìrẹ̀wẹ̀sì, ẹ̀mí àìfẹ́ ṣe yóò fi sí wa lọ́kàn. Ṣùgbọ́n nípa agbára ẹ̀mí mímọ́ ni ènìyàn ṣe máa ní ìgboyà, ènìyàn ṣe lè sọ ọ̀rọ̀ jáde gẹ́gẹ́ bí akin. Mò ń rọ̀ wọ́, arákùnrin, arábìnrin, ẹ̀gbọ́n, àbúrò, ṣé o ṣetán láti ṣiṣẹ́ ìránṣẹ́ fún Kristi?
Láti jẹ́ aṣojú rẹ̀ nítòótọ́ ní gbogbo ibi tí o wà, o nílò agbára ẹ̀mí mímọ́. Ìgbà tí Jésù ò tí ì fi agbára ẹ̀mí mímọ́ fún àwọn ọmọlẹ́yìn, wọ́n ń bẹ̀rù, wọ́n ń ṣojo. Nígbà tí agbára ẹ̀mí mímọ́ gbé wọn wọ̀ tán, wọ́n di akọni. Agbára ẹ̀mí mímọ́ ló lè ṣe o, ẹran ara ò lè ṣe é. Gba agbára ẹ̀mí mímọ́ lónìí. Òní tí í ṣe ọjọ́ funfun, ọjọ́ ìsinmi funfun. Jẹ́ kí agbára ẹ̀mí mímọ́ jẹ́ kó bà lé ọ, kí ìyàtọ̀ kó lè dé bá ayé rẹ.
Lẹ́yìn ìgbà tó bá sì gba agbára ẹ̀mí mímọ́ yìí, o gbúdọ̀ tara ṣàṣà láti ṣe iṣẹ́ yìí nítorí pé a kò ní àkókò, àkókò sì ń lọ. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, tara ṣàṣà láti ṣiṣẹ́ yìí kó ba lè ní èrè tó pọ̀ ní ìkẹyìn ayé. Ẹ jẹ́ kí a tẹríba fún àdúrà. Ọlọ́run wa, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún oore ọ̀fẹ́ tó fi fún wa láti rí ọjọ́ Pentikọ́sì ti ọdún yìí tí í ṣe ọjọ́ ìsinmi funfun. Bí a ti ń gba agbára ẹ̀mí mímọ́ rẹ, oore ọ̀fẹ́, ìmísí àti àtìlẹ́yìn tá a nílò láti máa tẹ̀síwájú láti máa polongo ọ̀rọ̀ rẹ káàkiri àgbáyé wá fi fún ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Kó sì fi agbára àjíǹde rẹ tì wá lẹ́yìn pẹ̀lú.
Àmín.
Ògo ni fún orúkọ mímọ́ rẹ.
Hallelujah.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àlàáfíà fún yín.